Highway.
Ikolaje Idiroko is a community rich in history and an uncommon festival.
For the first time in 13 years, the people of this community are celebrating Egungun festival amidst pomp and pageantry to foster unity and chart a new course for their community.
So relish Egungun festival in brilliant colors. Don't go away.
Yeah.
They are believed to be visible manifestation of the spirits of departed ancestors who periodically revisit the living relatives during celebrations. Egungun is a unique cultural tradition practiced by the Yoruba of Western Nigeria and their descendants in Brazil, Cuba, the Dominican Republic, Barbados, and the United States. Egungun are uncommon masquerades who come out to make propitiation and atonement on behalf of the living. They also act as intercessors between the living and their forebears.
Egungun festival is a tradition. It's participating between Muslim and Christian, not pagan alone. Because when you get to church, you may be hearing when we are singing in the church, you be hearing Bàbá tí ń bẹ ní ọ̀run, ọ̀wọ̀ ni fún orúkọ rẹ, bí ìjọba rẹ dé, ìfẹ́ tìrẹ ní ká máa ṣe láyé, wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ ni ó máa ṣe rí títí ayé àìnípẹ̀kun. Àwọn bàbá wa tó ti kú, those who have died off, they are now coming in and celebrate this culture.
Ọdún eégún tá à ń ṣe yìí, ó wà fún ìṣẹ̀ṣe, pé ìṣẹ̀ṣe ká fi ṣètùtù ìlú, kí ìlú tùbà, kí ìlú tùṣẹ, tí kò ní sí wàhálà kankan. Bí nǹkan bá kù díẹ̀ káàtó, a bá pe egúngún lé, á dá wa lóhùn. Tá a bá pe egúngún òde, á dá wa lóhùn pé báyìí la fẹ́ o, kí ìlú tùbà o, kí ìlú tùṣẹ o, kára rọ̀ wá o, kọ́kàn wa balẹ̀ o, káboyún lé kó bí wẹ́rẹ́, kágàn lé kó tọwọ́ bòsùn, gbogbo ẹni tó ń wá ọmọ kó bímọ.
They are also revered among Yoruba people of Western Nigeria, such that humans are considered unworthy to touch their cloaks with bare hands.
Ohun tá a rí nínú ọdún egúngún nípa ohun tá a mọ̀ nípa eégún. Ọdún eégún jẹ́ nǹkan pàtàkì nílẹ̀ Yorùbá àti pé ní ìlú Ìdíròkò. Ọdún egúngún jẹ́ pàtàkì fún wa láti máa ṣe nítorí Tá a bá ṣe ètùtù ń gbà, ìlú ń tùbà, ó ń tùṣẹ. Ohun tó fà tá a fi ń ṣe ọdún egúngún nìyẹn.
To know more, Goge Africa journeys into the hinterland of Ogun State, to a border town along the Lagos-Badagry Porto Novo Highway. Ikolaje Idiroko it is called.
Idiroko people, we know them, they are farmer and trader. We originated from Oyo town to settle here. When you are hearing Oniko of Iko, Oniko is from Oyo Ile. Oyo is the father of Oyo Township. Today, we are here where everybody knows. Alaafin of Oyo knows us that Iko, Oniko, Alaje, Iko Alaje is a town, a kingdom of original tradition.
For 13 years, Ikolaje Idiroko communities waited with great expectation to witness Egungun Festival, which they last experienced in 2004. Ikolaje Idiroko communities bestride both sides of the Nigerian Benin border, and it has existed even long before colonization. As a people with a common heritage and ancestral root, they bear common names, enjoy same local meals, and speak Yoruba as indigenous language in addition to colonial tongues.
I'm really enjoying it because it's a time people from different places will come over here. Even there are some people from Cotonou here that are just here to watch masquerade. So it's a time that everybody know each other and we get to know much about ourselves.
Inú mi dùn pé wọ́n ṣe ọdún eégún yìí, ó dùn, kò sí wàhálà. Àǹfààní wà fáwọn èèyàn láti wò pé Ìdíròkò wọ́n ṣe ètùtù, ètùtù pé ètùtù lọ bó ṣe yẹ kó lọ, kò sí wàhálà. Ọba ìlú inú ẹ̀ dùn, àwọn olóyè eégún náà inú wọn dùn.
Their peaceful coexistence is even more evident during the Egungun Festival, when masquerades, regarded as spirits, cross borderlines at will.
We are having currently Egungun Festival. And during this Egungun Festival, I have seen masquerade coming from Igolo, that is the Benin side of the border community, coming to pay homage to Kabiyesi, the Oniko of Iko Idiroko land. And nobody asked him when he was crossing the border, "Where's your passport? Where's your visa?" Then what does that mean? It means that security personnel also, they give respect to our culture and to our tradition. Then, if we should take good notice of that, then we can now make use of this cultural platform, not, I mean, when I say cultural platform as a whole, cultural or tradition as a platform through which we promote peace and integration of African countries.
Egungun Festival is rooted in family ancestry. As such, most families and clans unveil their masquerades during the celebrations.
Ẹkú ọdún, ẹkú ẹwà ẹ̀tàdógún, ẹ̀tàdógún owó, ẹ̀tàdógún ọmọ. Ẹ níṣẹ́ ìkẹ́ fi dágbére fáyé. Ẹ gbogbo dòdò tí ń pẹjọ nígbẹ́.
A ní eégún tó jáde nínú ẹbí, nínú fámílì, pàápàá ní àdúgbò tí a wà yìí ní Ìdíròkò wa yìí. Nínú agboolé yìí, a ní eégún. Orúkọ eégún tó ń jáde nínú agboolé yìí, a ní eégún à ń pè ní Ìkọ́ Olókun Ọlà. À ń pè eégún wa tó tún jáde tó jẹ́ eégún fámílì, Erin. Eégún fámílì wà tá à ń pè ní awo tóbìnrin mọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n pọ̀.
Òkè Áfíríkà abẹ́rẹ́ kan kì í kọ ohun aṣọ Kọ̀kọ̀kọ̀ kì í kọ̀ ohun odò. Ayé ò ní kọ̀ ẹ́. Gbójúgbójú ò wá ní gbójú lọ ẹ.
Àwọn tóbìnrin mọ̀.
The main event sees different family quarters leading their Egungun in a procession to the king's courtyard to pay homage and entertain the people. The scene is usually bustling with mammoth crowd, whip-wielding and flamboyant masquerades in the company of electrifying revelers and drummers. When the drummers start beating frantically, big masquerades come in to display the rhythm of Saworoide and Gangan drums. Their performances are often accompanied by the swirling of fabrics, intricate body movements and carefully orchestrated dance steps. Egungun dance is as good as the creativity of the lead drummer. Oratory display is also an integral part of Egungun Festival, as masquerades take turn to recite esoteric renditions only initiates and locals could understand.
Gbogbo àṣọjẹ pátápátápátá ìlú Kọ́dírẹ́kọ̀. Ayé yíyọ! Ayé yíyọ! Ìbàdàn ìṣà ìbà. Bó ṣe bọ́ nílé, bó ṣe bá lójó, bó ṣe bá ọmọdé, bó ṣe bá gbà. Ẹ jẹ́ kí bàmí ó ṣe o. Ọdún tó ṣe yìí, ẹ ṣe mí tọwọ́ tọmọ. Gbogbo olóyè tó kù pátá, ọlọ́pàá, bàbá gan, èyí tẹ̀sọ́dún yẹn ṣe mí o.
Egungun costumes are constructed from expensive fabrics, in addition to metal beads, leather, bones, and potent empowering materials. Most Egungun are clad in damask, velvet, silk, Indian madras, and printed cotton. Prominent masquerades that grace the arena include Owolewa, recognizable by its canopy-like headgear, Labu, denoted by its female effigy headgear, Okiki, and Egun Akponro, which are dancing masquerades. Given the fact that the last Egungun festival in Ikolaje Idiroko was held 13 years ago, preparations for this year's was great and it brought about a very colorful and rich event.
Goge, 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 goge.
Goge. Goge, Africa. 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 Africa.
Africa. Africa, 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 Africa is only thing I want to hear. It's the only thing I want to say.
Goge Africa is Africa and it's about Africa. Go get Africa for Africa.
If you have visited Ikolaje Idiroko border town and you have not tasted Amiwo meal, your visit is incomplete. This is why. You check it out. When visiting Nigeria-Benin border along the Lagos-Badagry-Porto Novo highways, it's adventurous to savor local dishes enjoyed by locals from both countries. Enjoy the unmissable Amiwo. At this restaurant situated on Ipokia Road in Idiroko borderland, Nigerians and Beninois alike are seen trooping in to relish the great taste of Amiwo and other cross-border dishes. Today, the master chef and restaurant owner is preparing Amiwo recipe the way her customers love and enjoy.
Amiwo is prepared with a corn flour, the dry corn. You grind it, and as you have seen, I've prepared it. This one is grinded one. So I'm going to prepare my sauce. After preparing the sauce, I'll mix this flour with the sauce that I've